Sáàmù 21. Háà! Olúwa, ọba yóò yọ̀ nínú agbára rẹ, àti ní ìgbàlà rẹ yóò ti yọ̀ pẹ́ tó. Nítorí pé ìwọ ti fi ìfẹ́ ọkàn rẹ̀ fún un, bẹ́ẹ̀ ni ìwọ kò sì dùn ún ní ìbéèrè ẹnu rẹ̀. Ìwọ ti fi àwọn ìbùkún oore kò ó ní ọ̀nà, ìwọ fi adé wúrà dé e ní orí. Ó béèrè fún ìyè, ìwọ sì fi fún un, àní ọjọ́ gígùn títí ayérayé. Ògo rẹ̀ pọ̀ nípasẹ̀ ìṣẹ́gun tí o fi fún un. Ìwọ sì jẹ́ kí ìyìn ọláńlá rẹ̀ wà lára rẹ̀. Dájúdájú, ìwọ ti fi ìbùkún ayérayé fún un, ìwọ sì mú inú rẹ̀ dùn pẹ̀lú ayọ̀ ojú rẹ̀. Ọba ní ìgbẹ́kẹ̀lé nínú Olúwa, nípasẹ̀ ìfẹ́ Ọ̀gá ògo tí kì í kùnà kì yóò ṣípò padà. Ọwọ́ rẹ yóò wá gbogbo àwọn ọ̀tá rẹ rí, ọwọ́ ọ̀tún rẹ yóò wá àwọn tí ó kórìíra rẹ rí. Nígbà tí ìwọ bá yọ̀, ìwọ yóò mú wọn dàbí iná ìléru. Olúwa yóò gbé wọn mì nínú ìbínú rẹ̀, àti pé iná rẹ̀ yóò jó wọn run. Ìwọ yóò pa ìrandíran wọn run kúrò lórí ilẹ̀, àti irú ọmọ wọn kúrò láàárín àwọn ọmọ ènìyàn. Bí ó tilẹ̀ jẹ́ wípé wọ́n ń ro èrò ibi sí ọ, wọ́n sì ń pète ìwà ìkà, wọn kì yóò ṣe àṣeyọrí. Nítorí pé ìwọ yóò mú wọn yí ẹ̀yìn wọn padà. Nígbà tí o bá pinnu láti ta wọ́n ní ọfà. Gbígbéga ni ọ́, Olúwa, nínú agbára rẹ. A ó kọrin, a ó yin agbára rẹ̀